Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Ọmọ ọdún 2 ń bẹ ń bẹ, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, ìyá àgbàlagbà. Ẹ mọ̀ wò wọ́n, ṣẹ́ ń wò wọ́n báyìí? Àwọn tẹ́ ń wò yìí, àwọn èèyàn tẹ́ ń wò wọ́n yìí ni àwọn èèyàn tí ajínigbé, àwọn agbésùmọ̀mí jí gbé lọ nílùú Ẹ̀dá Oníyọ̀ Èkìtì, níjọba ìbílẹ̀ Ìlẹ́jẹ̀méje lẹ́kìtì, lọ́n the 28th of April, ìyẹn 20th of April, ọjọ́ 28 oṣù kẹrin ọdún yìí ni wọ́n jí wọn gbé lọ. Ṣẹ́ ń wò wọ́n báyìí? Àwòrán wọn lẹ̀ ń wò wọn o. Wọ́n sì wà nínú ìgbèkùn lọ́wọ́lọ́wọ́. Ariwo ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní gbogbo ọmọ Nàìjíríà ń pa. Àwa ò mọ̀ bóyá tèkìtì yóò hàn sí wọn ni. Bó láti ṣe, ẹ dákun, ẹ bá wa share rẹ̀, bá wa pín. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé kí ni dé táwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n lókọ lókọ, tí wọ́n sì jẹ́ ìlú mọ̀ọ́ká, tí wọ́n gbajúgbajà gbajúmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló dé tí wọn ò ganu sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, pàápàá jùlọ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìṣekúpani? Ṣùgbọ́n báyìí, Pásítọ̀ Adébóyè, wọ́n ti sọ̀rọ̀. Ohun tí wọ́n sọ, mò ń fẹ́ ká jọ farabalẹ̀ ká gbọ́, ká sì jọ gbé e yẹ̀wò tó rọ́gbà pérò. Wọ́n ṣàlàyé ojútùú ìgbésẹ̀ tíjọba orílẹ̀‐èdè Nàìjíríà lè gbé. Kódà wọ́n ní òní kọ́ làwọn tí ń ṣe bẹ́ẹ̀ ń gbàjọba lámọ̀ràn. Wọ́n rántí wípé nígbà kan lásìkò ìjọba Buhari, àwọn bá ààrẹ Buhari sọ̀rọ̀ nígbà náà pé kó gbé ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí. Wọ́n ní ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìgbésẹ̀ tí wọ́n ní kí ààrẹ Muhammadu Buhari nígbà náà kó gbé fóṣù 3, wọ́n ní ààrẹ ò gbé ìgbésẹ̀ yẹn tán. Kí wàá ní ìgbésẹ̀ yẹn? Pásítọ̀ Adébóyè sọ̀rọ̀, ọ̀rọ̀ ọ̀hún sì rèé. Mo fẹ́ kí gbogbo àwa ọlọ́gbọ́n àti onílàákàyè ká jọ dá sí i nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé. Ṣe mọ̀ wípé nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n jínigbé kò jẹ́ tuntun, gbogbo wa la ti gbọ́ nípa rẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó yé wa wípé ìṣẹ̀lẹ̀ míì tún wà tó jẹ́ pé ìyẹn ti ṣẹlẹ̀ ṣáájú kí ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ kó tó ṣẹlẹ̀. Ìyẹn ni ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní ọjọ́ 28 oṣù kẹrin, ìyẹn on the 28th of April nínú ọdún tá a wà nù rẹ̀ yìí. Bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, yóò ti mọ̀ pé bíi oṣù kan àti ọ̀sẹ̀ kan tí wọ́n ti jí àwọn táwọn yìí gbé lọ. Àwọn 15 ní, 15 people, inú ṣọ́ọ̀ṣì ni wọ́n wà nígbà táwọn ajínigbé lọ jí wọn gbé lọ ní ìlú kan tí wọ́n ń pè ní Ẹ̀dá Oníyọ̀ Èkìtì, níjọba àbílẹ̀ Ìlẹ́jẹ̀méje lẹ́kìtì. Bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n sì wà nígbèkùn. Ẹ wá wo ohun tí yóò yà yín lẹ́nu. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bó ṣe pé 15 days, ìyẹn ọjọ́ 15 tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ti ìlú Ẹ̀dá Èkìtì wáyé, ìyẹn Ẹ̀dá Oníyọ̀, bó ṣe pé 15 days tó wáyé ní ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣẹlẹ̀ níjọba àbílẹ̀ Oríire nílùú Yáwọ́ta àti Ẹ̀síẹ̀lẹ̀ wáyé o. Ṣùgbọ́n èyí tí ẹnu kùn jùlọ ní tìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wá yà wá lẹ́nu wípé èyí tí ń ṣẹlẹ̀ lẹ́kìtì gan, wọ́n wà nígbèkùn báyìí o, wọn ì tí ì jáde. Kò tó wá mọ nípínlẹ̀ Èkìtì nìkan, káàkiri Nàìjíríà ní gbogbo ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí tí ń wáyé. Wọ́n jínigbé ní Katsina, wọ́n jínigbé ní Nasarawa, nípínlẹ̀ Enugu ńjẹta wọ́n pa ọlọ́pàá, wọ́n pa onírúurú àwọn èèyàn. Rògbòdìyàn ti wá kárí báyìí. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, ó ti wá ń ṣẹlẹ̀ báyìí o. A sì ń gbọ́ táwọn kan sọ wípé àfàìmọ̀ kó mọ́ jù báyìí lọ. Ọlọ́run bá mọ́jọ́ ó ṣẹlẹ̀ sẹ́nì kankan wa o, torí ẹni tó bá kàn ló mọ̀ o. Aṣọ tó bá kọ́gun ségun ni wọ́n ń pè ní dẹ̀pẹ́. Ẹni tó bá kàn ló mọ̀ bó o láti ṣe. Ẹ wá wo bó ṣe ṣẹlẹ̀. Àwọn tí wọ́n jí gbé lọ nílùú Ẹ̀dá Èkìtì, ìyẹn Ẹ̀dá Oníyọ̀ Èkìtì, níjọba àbílẹ̀ Ìlẹ́jẹ̀méje, àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Ọmọ ọdún 2 ń bẹ ń bẹ, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, ìyá àgbàlagbà. Ẹ mọ̀ wò wọ́n, ṣẹ́ ń wò wọ́n báyìí? Àwọn tẹ́ ń wò yìí, àwọn èèyàn tẹ́ ń wò wọ́n yìí ni àwọn èèyàn tí ajínigbé, àwọn agbésùmọ̀mí jí gbé lọ nílùú Ẹ̀dá Oníyọ̀ Èkìtì, níjọba ìbílẹ̀ Ìlẹ́jẹ̀méje lẹ́kìtì, lọ́n the 28th of April, ìyẹn 20th of April, ọjọ́ 28 oṣù kẹrin ọdún yìí ni wọ́n jí wọn gbé lọ. Ṣẹ́ ń wò wọ́n báyìí? Àwòrán wọn lẹ̀ ń wò wọn o. Àwọn tí wọ́n jí gbé lọ lẹ́kìtì tó jẹ́ pé wọ́n sì wà nínú ìgbèkùn lọ́wọ́lọ́wọ́. Ariwo ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní gbogbo ọmọ Nàìjíríà ń pa. Àwa ò mọ̀ bóyá tèkìtì yóò hàn sí wọn ni. Bó láti ṣe, ẹ dákun, ẹ bá wa share rẹ̀, bá wa pín, torí pé kí gbogbo àwọn tó wà ní Àbújá.
Ẹ wo ẹnujọ́ mẹ́ta yìí ni wọ́n ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó rán àwọn aṣojú, kódà Nuhu Ribadu tó jẹ́ agbanilámọ̀ràn lórí ààbò àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ó pẹ̀lú wọn lọ sí ìlú Ògbómọ̀ṣọ́. Ó lọ síjọba àbílẹ̀ Oríire o, wọ́n lọ kẹ́dùn pẹ̀lú àwọn èèyàn tí wọ́n jí àwọn èèyàn wọn kó sígbèkùn. Ta ló wáá fẹ́ bá àwọn tí wọ́n wà nílùú Ẹ̀dá Oníyọ̀ Èkìtì kẹ́dùn? Àwọn náà ń sunkún. Ẹ gbọ́ bí wọ́n ti ń sunkún o.
Kán ṣàánú wa kí àwọn èèyàn wa lè jáde.
Ẹ gbọ́ àlàyé wọn.
Gbogbo àgbáyé làbẹ́ títí dé òkè òkun, kán ṣàánú wa, kán ṣàánú wa. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣàánú wa. 50 million iná béèrè.
Torí Ọlọ́run, torí gbogbo ọmọ tí mo ti ẹ̀mí kan lélẹ̀ tó kàwé lára wọn nìkan ló fọwọ́ sọ̀yà tó ló máa kàwé. Gbogbo ọmọ tí mo bí kan lélẹ̀ tó kàwé lára wọn nìkan ló fọkàn mi balẹ̀ tó ní mọ́mí kí n máa wọrí o, kó máa lọ sí school, wọ́n wá gbé náà.
Látọjọ́ náà, ìyàwó mi wà lákàtà àwọn ajínigbé láti gbà yẹn o.
Wọ́n ti gbéyàwó ẹ̀yin náà lọ?
Ìyàwó mi náà wà ń bẹ̀ o. Èní ló pé oṣù kan báyìí. On 28 April ló ṣẹlẹ̀. Èní dẹ̀ ní 28 ní ló pé oṣù kan gbáko báyìí tí mi ò ti fojú kan ìyàwó mi. Ibi ìbọn condition tó wà láwùjọ àwọn lákòlò àwọn ajínigbé o, ìbọn condition tó wà o. Ó kú ó yè ni mi ò mọ̀, mi ò gbúròó ẹ̀, wọn jẹ́ ń bá sọ̀rọ̀, mi ò gbọ́ kankan láti gbà yẹn o. Ẹ gbà mí o, gbogbo ọmọ Nàìjíríà, ṣàánú wa o.
Ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, bàtà la bá ńlẹ̀ tán dájọ́ sọ sílẹ̀. La bá rí ẹ̀jẹ̀ tó ẹ̀jẹ̀ ènìyàn, ẹ bá rí bó ṣe ṣàn fún sílẹ̀ pẹ̀lú.
Nínú ṣọ́ọ̀ṣì?
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀yìn báyìí náà.
Ní Ẹ̀dá?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀dá Oníyọ̀?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀yìn náà ti fìbọn lé pásítọ̀ yẹn tó jáde ní iwájú báyìí. Nígbà tí tata ìgbónúgbó yẹn là ń wá kiri lọ́jọ́ yẹn pé ẹ jọ̀ọ́, ẹ jáde o. Àṣẹ wọn ti kó gbogbo wọn lọ. Ìyá mi dẹ̀ ní kò gbádùn, kò tiẹ̀ tí ì jẹun lọ́jọ́ yẹn. Oògùn wà ńlẹ̀, gbogbo àgbo tó sè kò sí lè tó sì lò lọ́jọ́ yẹn o.
Kí lorúkọ wọn?
Iléeṣẹ́ ilẹ̀ àìná ni.
Wọ́n ti gbé wọn lọ. Kí lẹ mú lọ́wọ́ yìí?
Fọ́tò wọn lélẹ́yìí, fọ́tò ìyá mi lélẹ́yìí. Ẹ wò báyìí.
Ah, wọ́n ti gbé ya yín lọ náà?
Wọ́n gbé lọ. Ìyàwó àbúrò mi gan wà ńbẹ̀, àtọmọ ọmọ ẹ̀.
Ìyàwó àbúrò yín?
Àbúrò mi gangan gan.
Àtọmọ rẹ̀ mélòó?
Ọmọ ẹ̀ kan ṣoṣo tó sì bí nìyẹn.
Ọmọ kan ṣoṣo tó sì bí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà wo lẹ ti rí àwọn ajínigbé yìí bá sọ̀rọ̀ kẹ́yìn?
Ní ìjẹta wọ́n tún pè, torí àwa la gbowó lọ.
Kẹ́yìn lẹ gbówó lọ bá wọn?
Àwa la gbowó lọ 10.5 million.
10.5 million? Ẹ̀yin lẹ gbé lọ?
Bẹ́ẹ̀ ni sà. Àtàpò ráìsì méjì. Wọ́n ní káàdì Glo 10,000, MTN 10,000. Wọ́n ní ká ra pálí Maggi. Wọ́n ní ṣé a mọ tramadol aláàmọ́ o. Wọ́n ní ká ra super glue pákẹ́ẹ̀tì ńlá.
Kí ló kọ yín sà?
Orúkọ mi ni Onídòwú.
Yes sà. Báwo ṣó ṣe ọkàn yín náà ni sà?
Ọkàn mi gangan kan.
Báwo ló ṣe kàn yín?
Ní on 28 April, nìkan bíi 7:40, a wà níwájú ìta àjókòó. Ó kàn tó táìmù kan lákan gbọ́ pàpàpà pàpà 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 ìbọn. Àfi pé àwọn ló yan rákẹ́ẹ̀tì, àwọn ló yan rákẹ́ẹ̀tì lẹ́yìn kùlé bọ̀ ká tó mọ̀, ìbọn yẹn ti kọjá nǹkan pé wọ́n yan rákẹ́ẹ̀tì. Ariwo bẹ̀rẹ̀ sí ní sọ ni gbogbo ti dàrú, a bẹ̀rẹ̀ sí ní sá kiri. Wọ́n tó bá tó bí 5 minutes, àbí márùn kan wá gbéra, a ní ká lọ bẹ̀rẹ̀ tó ibẹ̀ ní ọmọ mi mẹ́rin ló wà ń bẹ̀.
Níbo lọmọ yín mẹ́rin wà?
Ṣọ́ọ̀ṣì yẹn ló wà.
Ọmọ yín mẹ́rin?
Mẹ́rin ló wà ń bẹ̀, àti ìyàwó mi, wọ́n jẹ́ márùn. So abáṣe gbígbẹ́ ẹni bàtà àwọn adé ṣọ́ọ̀ṣì, a rí pé aṣáà bá ọ̀pọ̀lọpọ̀ bàtà ńlẹ̀, kò sí anybody tá a rí. Bá ṣe yá ṣe wọlé, àwọn wo ẹ̀jẹ̀, ah, ta nìbọn bá? A ní ká wọnú ilé, a ṣe wọnú ilé, a bá pásítọ̀ ńlẹ̀, ó ti wà ní àgbàrá ẹ̀jẹ̀.
Ó ti kú?
Kò tí kú. Bá ṣe gbé pásítọ̀ ní bó síta nìyẹn, bá gbé machine, bá ṣe ń dùn lọ nìyẹn, bá ṣe ń dùn lọ àná dùn, bá ṣe ń lọ, machine tún l'accident. Èmi náà tó fẹsẹ̀ kàn.
Machine yẹn tún l'accident?
Bẹ́ẹ̀ ni daddy, mo fẹsẹ̀ kàn.
Ẹ̀yin lẹ wá machine?
Èmi wá machine àti pásítọ̀ tó invite ẹ̀ wá, àjọ gbé, àjọ ń lọ ní gbogbo àmì tí ó ti àṣẹ ẹ̀jẹ̀ ní gbogbo ara mi, torí ẹ̀jẹ̀ kan ṣáà ń jáde bíi pé wọ́n kàn ṣáà ń pọ́ǹpù ẹ̀ ni. So bá ṣe gbé nìyẹn, bá ṣe ṣubú, mo tún wá bẹ mọ́tò mi kan bá mi bá ń gbé.
Ẹ tún kán lẹ́sẹ̀?
Bẹ́ẹ̀ sà, mo ti gbéra nìyẹn, ó di general. Bàtà máa dé general, àbánlẹ̀ pẹ̀lú àgbẹ̀ sí, kò sí doctor, kò sí anybody. Àpè doctor, ó ló wà ń jèrò ha. Àbá ní okay, there is one private hospital nílùú Èkìtì tó nẹ́ẹ̀sì wa, bá ní kàdá.
Ẹ bá ń dókítà, ẹ bá ní?
Àbá doctor, àpè, ó ló wà ń jèrò.
Ní general hospital lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ń sà, níyè Èkìtì. So bá ṣàṣe gbéra nìyẹn. Àbá dé.
Kò tún sí àwọn dókítà nílé ìwòsàn náà?
Kò sí nọ́ọ̀sì gan bẹ́ẹ̀ sà.
Kò sí nọ́ọ̀sì náà ń bẹ̀?
Kò sí nọ́ọ̀sì bẹ́ẹ̀. Ìbàtà débẹ̀, nọ́ọ̀sì kan ṣe ń sábọ̀ jàlàjàlàjàlà pé èèyàn ò sí bí, ó ní èèyàn wà bí.
Wọ́n á gí ìmú ní ó dà pé nǹkan tó ń sọ ò mọ nǹkan tó ń sọ àbá ń bí náà ilẹ̀ pẹ̀lú gbé arákùnrin yẹn sí.
General hospital.
Bẹ́ẹ̀ ni sà, níyẹ Èkìtì, àbá ẹyẹ lẹ́yìn ọlọ́dẹ tó wà ń bẹ̀, àbá anybody ń bẹ̀. Tó bá ṣe gbéra nìyẹn, àbá gbé pásítọ̀ sínú mọ́tò, bá ṣe fi orílẹ̀ ìdúdùn nìyẹn. Bọ̀ ká tó dòdò dùn, mo rí pé ẹnu ẹ̀ ti ń fò, ó ti ń gbà, ó kọ̀ dẹ̀ ń gbàdúrà ni, ìdáríjì ẹ̀ṣẹ̀ ó dẹ̀ ń tọrọ.
Ó ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ sà, bá ṣe àti gbé nìyẹn, àbá gbé wọnú.
Pásọ̀ yẹn rántí tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ sà, bá ṣe gbé ní àwa gbé wọnú hospital yẹn, bá ṣe gbé wọbẹ̀, kò kàn ló bí 2 seconds bó ṣe give up nìyẹn. Bá ṣe filẹ̀ síbẹ̀ ni bá ṣe jáde nìyẹn.
Tó túmọ̀ sí pé torílẹ̀-èdè wa bá dáa, tìlú wa dáa, táwọn adarí wa ṣe ìlú yìí dáadáa, ó ṣeé ṣe kí pásọ̀ yẹn má kú.
Bẹ́ẹ̀ni. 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 Ó ṣe kó má kú, because wọ́n dìbò débẹ̀ wọ́n á ṣe lè oxygen fún un táti máa fi á máa assist ẹ̀.
Èèyàn tó sì lè lágbára kó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
A sì ló ṣe ń pariwo, ó ṣe ń gbàdúrà pé ẹ má jẹ́ kóun kú, ẹ má jẹ́ kóun kú, ẹ má jẹ́ kóun kú, ló mú mi àti máa sáré kí n máa hustle lọ along the way. Aṣáà l'accident bóyá ṣe lè kú àti kúrò pé ìyẹn ti kú, ká lọ wo àwọn tí ọ̀tán kó lọ. Bàtí máa dénú lé mi mọ̀ pé èmi gangan tiẹ̀ ni ọ̀rọ̀ ṣẹ̀.
Pé ẹ̀yin gan lọ̀rọ̀ ṣẹ̀.
Èmi gan lọ̀rọ̀ ṣẹ̀. Nígbà tí màá débẹ̀ sà, ọmọ ọkùnrin méjì tí mo ní, ìyàwó mi àti ọmọ obìnrin kan, ọmọkùnrin kan ọmọ 2 years ni, ẹ̀gbọ́n ẹ̀ 4 years, eléyìí tó ìkẹta ọmọ 8 years and a half ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú ìyá wọn wọ́n ti kó lọ.
Ẹ̀yin gan, ẹ̀yin tẹ̀ ń du kẹ́mi pásọ̀ mọ́ bọ́, ẹ̀yin gan lọ̀rọ̀ ṣẹ̀.
Èmi gangan lọ̀rọ̀ ṣẹ̀.
Wọ́n gbéyàwó yín lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n kọ́ ọmọ yín mélòó?
Ọmọ mẹ́ta.
Ọmọ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Àti
Àtìyàwó mi.
Ó jẹ́ èèyàn mẹ́rin.
Mẹ́rin. Látọjọ́ yẹn ni mo ti ń dárìn kiri bí ẹni tí ò dára, bí ẹni tí ò léèyàn mọ́.
Gbogbo ọmọ tẹ́ ẹ ní?
Wọ́n ti kó ẹnìkan ṣe lé scope inú wọn kó nu bẹ̀rẹ̀ ló sa gbogbo nu wọn. Èèyàn nìkan ni mo mú dání kiri tó wà ní báyìí.
Ìyàwó yín?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mẹ́ta.
Ọmọ mẹ́ta.
Wọ́n wà lákàtà ajínigbé.
Àtàwọn wà, àgbo òun wà, àgbo kọ̀ọ̀kan látọjọ́ yẹn mo ṣe rìn káàkiri bí ẹni tí ò lára.
Ọkùnrin mélòó?
Ọkùnrin méjì tí mo ní náà ló wà nù.
Ẹ̀ ń rìn káàkiri bí ẹni tí ò lára.
Bí ẹni tí ò lára, bí ẹni tí ò léèyàn ni. Àti ta wá, àti ta ẹ̀yìn, àti ta gbogbo ẹ̀. Ó ti sún wa, kò síbi tí a lè lọ mọ́, kò sẹ́ni wíwẹ̀ tó mọ̀ pé a lè yà sí. La ṣe wá pé àwọn nǹkan ìjọba kan jọ kan gbà wá, international community kan ràn wá lọ́wọ́, kò síbi tí a mọ̀ pẹ̀lú àti sọ àti sókò ògiri, kò sí kan tó kù fún wa mọ́. Ló sún wa kan.
Ìgbà wo lẹ gbóhùn àwọn ọmọ yẹn kẹ́yìn?
A gbóhùn wọn rárá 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 rárá.
Ìyàwó yín ńkọ́?
Mi ò gbóhùn rẹ̀ rárá, daddy, mi ò gbóhùn rẹ̀.
Ah.
Ìwọ̀nba lẹ́gbọ́n yìí o, wàhálà yẹn wà lọ́wọ́lọ́wọ́. Àwọn èèyàn wọn sì wà nígbèkùn àwọn ajínigbé ní Ẹ̀dá Oníyọ̀ Èkìtì níjọba àbílẹ̀ Iléjeméje. 15 ni wọ́n níye. Wọ́n pa pásítọ̀, ṣọ́ọ̀ṣì ni wọ́n ti jí wọn gbé lọ o. Pásítọ̀ tó wàásù nígbà náà tí ń darí ìsìn, wọ́n pa o. Ẹ̀ wá gbọ́, ọ wá ní níbo là ń lọ gbogbo ọmọ Nàìjíríà? Àwọn kan ní ká mọ́ gbàdúrà, ká mọ́ gbàdúrà. Bẹ́ẹ̀ làwọn kan pé àdúrà ò lè ràn mọ́. Ó sì nídìí abájọ tí wọ́n fi sọ bẹ́ẹ̀. Ní táwọn èèyàn ń sọ ni wípé àdúrà làwọn tí wọ́n lọ jí gbé lọ nílùú Ẹ̀dá Oníyọ̀ Èkìtì lọ gbà ní ṣọ́ọ̀ṣì lásìkò táwọn ajínigbé tí wọ́n tún jí wọn gbé lọ. Bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sẹ́, wọ́n sì wà nígbèkùn. Mi bẹ́ẹ̀ ti rí fọ́nrán, ẹ ti rí àwòrán wọn báwọn. Pásítọ̀ Adébóyè ti wá sọ̀rọ̀, ó ti ṣàlàyé ojúùtú tí Pásítọ̀ Adébóyè ṣàlàyé rẹ̀ yìí. Mo fẹ́ ká jọ ṣe ojúùtú yẹn, ó lè mú kí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kó wá sópin ìgbàgbé. Ẹ jẹ́ ká jọ wò ó. Orílẹ̀-èdè Nàìjíríà ń sunkún, pàápàá jùlọ ní ìwọ̀ oòrùn tiwa nílẹ̀ Yorùbá. Ṣáà ti wá ṣe nǹkan báyìí, ṣáà ti wá wọ̀ ọ́ báyìí, ọ̀dọ̀ wo la gbé gbà tá a fi bọ́ lọ́wọ́ gbogbo wàhálà yìí o? Ogun yìí fẹ́ mọ́ kálé, ó fẹ́ mọ́ kákó báyìí o. Òkèèrè ní ti ń ṣẹlẹ̀ níjọ́sí, a ò mọ̀ pé yóò sì tún ṣẹlẹ̀ lápá tiwa níbí. Ẹ jájọ gbé yẹ̀ wò. Ẹgbọ́n tí Pásítọ̀ Adébóyè sọ o.
You can only advise the commander in chief. You can't command him. Because if you command the commander in chief, then you become the commander of the commander in chief. That doesn't make sense. But I've tried. And God is my witness. So then, because I don't want to take much of your time. What should we do now? I'm talking to you as my children. If I were asked to make suggestions, Say quietly to our government, move fast and tell our security chiefs get rid of these terrorists within 90 days or resign. Now that, I'm sure, will sound familiar to those of you who have been following situation in Nigeria. There was a president, unfortunately, he's dead now, as Buhari, who issued such an order. Some of you will remember. Who called the service chief together and said, "I give you 3 months. Get rid of all these Boko Haram people or resign." He's not around to tell you who gave him that advice. He ran with that advice, but he didn't follow it through because he gave the order as the commander-in-chief of the armed forces. But I mean, the security operatives moved fast. The 3 months went, and the work was not done. So I went to see him. It was in the news, so this time, somehow, the press got to know that I visited him. Of course, we were not there when we talked. Unfortunately, like I said, he's not alive now. Or else I would have asked you to go and ask him. "Sir, why didn't you follow through? Because when 3 months passed and the work wasn't done, why didn't you proceed with your, are we going to call it threat?" I won't tell you the details, but one thing came out of that meeting which would lead me to my next advice to our government. In case there's any of you who can get across to them. That when giving orders to the service chief this time round, we should make it clear to them that they are not only to eliminate the terrorists, they should eliminate their sponsors. No matter how influential they may be.